You are going through today. The sorrow, the hardship, the pain. But though the mountains crumble and the oceans rage, and war against my soul the devil may wage, though the tempest has turned my smile upside down, and my life like a river of sorrow in which I drown, yet will I stand unshaken for as long as it lasts. Faithful is he that promised, and it shall come to pass. If God be for us, then who can stand against? The God who spoke all the earth into form. He said, "Let there be light, let it be bright, let there be day, let there be night." Out of the sound of his voice, birds, fish, and trees did come. The mountains, they melt like wax, the hills skip like young cows at the sound of the voice of the God that we serve. Our help in ages past, our hope for years to come. Besides thee, O Lord, we have no other God.
No other.
No other God but you.
No other God but you. For you have done for me what no man has done. You will do.
Can do it all. Can do it all. Can do only you. You are God alone.
That's why I know you will do today. Hey, what no man can. You will do.
You will do.
Jesus, I believe that you will do.
What no man.
Thank you, Lord Jesus. We bless you. We give you praise.
Ẹ ṣé Jésù Olúwa.
We give you honor. We give you adoration.
A fi ògo fún orúkọ yín.
We bless you for what you are going to do this afternoon.
A bùkún fún yín fún ẹ̀yin tẹ́ fẹ́ ṣe lọ́sàn-án yìí.
Thank you on behalf of your people that are already connected.
Ẹ ṣé torí àwọn èèyàn yín tó ti wà lórí ọ̀nà báyìí.
We thank you for the lives of the people that are yet to connect.
A dúpẹ́ fún àwọn tó máa tó join wa báyìí.
We thank you for what you are set to do in the lives of your people today.
A dúpẹ́ fún ohun tí ẹ fẹ́ ṣe nínú ayé àwọn ènìyàn yín lónìí.
May your name forever be glorified.
Kí orúkọ yín kó di fífògo fún.
In Jesus' mighty name.
Jésù Olúwa wa.
Beloved, I welcome you to this hour of breakthroughs.
Ẹ̀yin ará, mo kí yín, mo kí yín sí wákàtí àlùyọ yìí.
I pray in the name of Jesus that our teaching this afternoon will benefit you and will help you out of where your destiny have been caged.
Mo gbàdúrà wípé ọ̀rọ̀ ìyànjú wa lónìí á ràn yín lọ́wọ́, á gbé yín jáde kúrò níbi tí ọ̀tá ti dè yín mọ́.
Sister Adebisi Adebayo, you are welcome in Jesus' name.
Sister Adébísí Adébáyọ̀, ẹ káàbọ̀ o.
Bukola Tayo Ode, you are welcome in Jesus' name. Adewale Olola, you are welcome in Jesus' name. Oluwafemi Osun Olale, you are welcome in Jesus' name. And Feli Gualin, God bless you. You are all welcome in the name of Jesus Christ. And those of you that I did not mention that on the other line, I welcome every one of you in the name of Jesus. Our topic this afternoon is raising an altar of prayer in this age and time.
Àkòrí wa lónìí ni gbígbé pẹpẹ àdúrà ní àsìkò tá a wà yìí dìde.
Raising prayer altar in this time in age.
Gbígbé pẹpẹ àdúrà dìde ní àsìkò tí a wà yìí.
Raising altar in this time in age. The altar of prayer in this time in age.
Gbígbé pẹpẹ àdúrà dìde ní àsìkò àti ìgbà tí a wà yìí.
This is very, very important if we are going to make our mark in this wicked world.
Eléyìí ṣe pàtàkì tí a bá máa nípa nínú ayé tó burú yìí.
If our life is going to change and be better than the lives of our parents, we need to raise up altars.
Tí ayé ra wa bá máa dára ju tàwọn òbí wa lọ, a gbọ́dọ̀ gbé pẹpẹ dìde.
Altars of prayer that will transform lives.
Pẹpẹ àdúrà tó máa yí ayé àwọn ènìyàn padà.
Nothing happens on behalf of any child of God until prayers are prayed.
Nǹkan kan ò lè ṣẹlẹ̀ nínú ayé ọmọ Ọlọ́run àfi ìgbà tí a bá gbàdúrà.
It is prayer that mobilizes heaven on your behalf, on my behalf.
Àdúrà ló ń mú Ọlọ́run wá sójú iṣẹ́ nínú ayé mi àti ẹ̀yin.
Many years back, God took me to heaven.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run mú àwọn bàbá wa lọ sí ọ̀run.
And in the course of my journey in heaven,
Nígbà tó wá ń lọ sí ìrìn àjò sí ọ̀run yìí,
our Lord and our Savior Jesus Christ took me to several places, but there was a particular place that caught my attention.
Jésù Olúwa mú wọn lọ sí oríṣiríṣi ibi, ṣùgbọ́n ibi kan ló really ló ṣe gbọ́n ló ṣe pàtàkì jù tí wọ́n rí.
Ẹ ṣé. While I was there, I saw a sea of cloud that had no beginning, that had no end.
Nígbà tó wọ́n bẹ̀, wọ́n rí àwọn òfurufú tó pọ̀ gan tí ò ní bẹ̀rẹ̀ tí ò dẹ̀ lópin.
In this sea of cloud, I saw some people that were riding on white horses and they were diving into the cloud as if somebody is diving from a platform into a swimming pool or diving into a sea.
Àwọn ẹni yìí, wọ́n dúró ló wọ́n wà lórí ẹṣin, wọ́n wá ń fò sínú àwọn òfurufú yẹn bí ìgbà téèyàn ń fò sínú omi.
These white horses, they were horses with wings.
Àwọn ẹṣin funfun yìí, wọ́n ní ìyẹ́.
And the people that were sitting on them were beings of light.
Àwọn tó dẹ̀ jókòó lórí wọn yìí, wọ́n iná wà lára wọn.
Ẹni ìmọ́lẹ̀ ni wọ́n.
Ẹni ìmọ́lẹ̀ ni wọ́n.
And they were diving at a tremendous speed. They were diving one after the other into the clouds.
Wọ́n wá ń fò sínú òfurufú yẹn ní kíákíá kíákíá lẹ́yìn kọ̀ọ̀kan.
At the rate they were diving, you would think it's just lightning that was going. You would think it's just lightning that was going.
Wọ́n dẹ̀ ń ṣe kíákíá bí ìgbà tí mọ̀nàmọ́ná tó ń kọjá.
I now turned to our Lord Jesus. I said, "Who are these?"
Wọ́n wá wo Jésù lọ wá pé àwọn wo làwọn eléyìí?
And I said, "Those are my angels going to planet Earth to answer the prayer of my saints."
Wọ́n léwọ àwọn áńgẹ́lì wọn nìyẹn tó ń lọ sí ilé ayé láti lọ dá àwọn àdúrà wọn.
When you are praying, heaven is moving on your behalf.
Tẹ́ ẹ bá ti ń gbàdúrà, ọ̀run rìn nítorí tiyín.
When you are praying, heaven is moving on your behalf.
Bí ẹ bá ń gbàdúrà, ọ̀run máa ń rìn.
Lebula Matea batea.
Ọ̀run máa ń rìn.
When you stop praying,
Tẹ́ ẹ bá dákẹ́ àdúrà,
heaven will stir on your behalf.
ọ̀run náà á dúró.
There is a traffic coming from heaven to the earth each time you pray.
Àwọn nǹkan ń ṣẹlẹ̀ lọ sókè sódò tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ń pè láti ọ̀run wá.
And this is what quickened me to realize that prayer is very, very essential.
Èyí wá ta àwọn bàbá wa jí wípé àdúrà ṣe gbòǹgì nínú ayé onígbàgbọ́.
So if we are going to make any impact in our lives as children of God,
Nítorí náà, tí a bá máa nípa nínú ayé yìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
then we must be addicted to prayer.
A gbọ́dọ̀ mú àdúrà ní òkúnkúndùn gidi.
Our prayer altar must carry fire.
Pẹpẹ àdúrà wa gbọ́dọ̀ níná nínú.
The kind of fire that the enemies cannot contend with.
Iná tí ọ̀tá ò lè fojú wò.
Not the kind of fire that the enemy will just blow away and it will quench.
Kò ń ṣe irú iná táwọn ọ̀tá kan máa fẹnu padà nù.
So this is what brought me to this teaching, because the more fervent your prayer, the more effectual your prayer, the more glorious your destiny will be.
Eléyìí ló mú àwọn bàbá wa sórí àkórí yìí pé bí àdúrà bá ṣe ní agbára tó, bẹ́ẹ̀ ni ọ̀nà ayé wa ṣe máa lógo tó.
If you are no longer pray, enemy can quench your glory. Your glory can be quenched.
Tí ẹ bá gbàdúrà mọ́, ògo yín lè sá lọ.
Leba, liba, lima, sokayaba. Every revival that has ever hit planet Earth that made a tremendous change,
Gbogbo àwọn ìsọjí tó ti ṣẹlẹ̀ ní ayé yìí,
It did not happen without preceding prayer.
Kò ṣẹlẹ̀ láì ṣe pé àdúrà lọ lójúwájú.
There were people that prayed and tarried. Some prayed 3 years, some prayed several years.
Àwọn èèyàn wà tó ń gbàdúrà lórí eékún wọn, àwọn míì ọdún 3, àwọn míì ọdún 7 kí
Before the revival finally hit.
kó tó di pé ìsọjí yìí wá ṣẹlẹ̀.
My dear brothers, my dear sisters, the devil knows the power of prayer.
Arákùnrin àti arábìnrin, Èṣù mọ agbára àdúrà.
He does not want you to pray.
Kò fẹ́ kó o gbàdúrà.
He does not want you to fast.
Kò fẹ́ kí o gba àwẹ̀.
He does not want you to tarry in the place of prayer.
Kò fẹ́ kí o dúró níwájú Olúwa.
He will try to attack your prayer life.
Ó máa ṣe gbogbo ẹ̀ láti
He will try to make you cold.
Wọ́n á fẹ́ kẹ́ di tútù.
He does not want you to be hot.
Wọn ò fẹ́ kẹ́ gbóná.
A very fervent and very prayerful Christian is a terror to his kingdom.
Gbogbo onígbàgbọ́ tó jó níná oníwà wọ́n jẹ́ ẹni tí òkùnkùn bẹ̀rù.
Because of this, he wants to make sure he terminates your prayer.
Nítorí náà wọ́n fẹ́ paná àdúrà yín.
My dear brothers and my dear sisters, in the name of Jesus Christ of Nazareth, may you receive the baptism of fire this morning.
Arákùnrin àti arábìnrin mi, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Kí ẹ gba ìbátísí iná.
May you receive the baptism of fire this afternoon.
Kí ẹ gba ìbátísí ti ẹ̀mí mímọ́ lónìí.
May you receive the fire of baptism wherever you are.
Kí ẹ gba ìbátísí ti iná.
The fire that will turn you to a terror to your enemy.
Iná tá a sọ yín di ẹrù jẹ̀jẹ̀ fún òkùnkùn.
The fire that will turn you to a terror to your enemy.
Iná tá a sọ yín di ẹrù jẹ̀jẹ̀ fún ọ̀tá.
The fire that will make the enemy to bow at your calling.
Iná tá a mú kí ọ̀tá yín forí balẹ̀ fún yín.
The power fire that will make the enemy to turn and pick race when you are coming.
Iná tó máa mú àwọn ọ̀tá yín máa sáré tètè.
I'm talking about power fire that will distinguish you among the distinguished.
Agbára iná tó máa mú yín jáde láàrin gbogbo èrò.
May it come upon your life right now.
Iná yìí á wá sórí yín báyìí báyìí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù Olúwa.
Hear me, my dear brothers and sisters.
Ẹ gbọ́ mi, arákùnrin àti arábìnrin.
Altar is very essential, and the sacrifice on the altar is most essential.
Pẹpẹ ṣe pàtàkì. Àwọn
Altar is very essential,
Pẹpẹ ṣe pàtàkì.
and the sacrifice on the altar
Àwọn ohun tá a dẹ̀ ń gbé sórí pẹpẹ, ẹ̀bẹ̀ tó wà lórí pẹpẹ,
and is very essential.
Ó ṣe pàtàkì gan.
I pray for you in the name of Jesus that today, in the name of Jesus Christ,
Mo gbàdúrà fún yín lórúkọ Jésù pé lónìí lórúkọ Jésù Olúwa,
that your altar
pé pẹpẹ yín
will carry dangerous fire
á gbé iná tó lágbára dání
that the enemies cannot contend with.
tí ọ̀tá ò lè bójú wò.
I pray for you in the name of Jesus.
Mo gbàdúrà fún yín o lórúkọ Jésù.
Your prayer altar that has gone to sleep,
Pẹpẹ àdúrà yín tó ti sùn,
your prayer altar that has no more fire, may it come back alive today in the name of Jesus Christ.
pẹpẹ àdúrà yín tó ti di eérú, kó wá gba iná lónìí lórúkọ Jésù.
May it come back alive in the name of Jesus Christ.
Kó wá gba iná báyìí lórúkọ Jésù.
May your sacrifice on that altar,
Gbogbo ìfarajìn lórí pẹpẹ yẹn,
may it be acceptable before the Lord.
kí ọ̀run kó gbà á lónìí ní orúkọ Jésù Olúwa ńlá.
In the mighty name of Jesus. Amen.
Àmín.
My dear brothers, my dear sisters,
Arákùnrin àti arábìnrin mi,
the importance of altar was also made known to us by the finished work of Calvary.
Iṣẹ́ Káfárì, iṣẹ́ àṣeparí Jésù lórí igi àgbélébù, òun náà fi bí ọ̀rọ̀ pẹpẹ ṣe ṣe pàtàkì tó yé wa.
When Jesus was in the Garden of Gethsemane
Nígbà tí Jésù wà nínú garden Gẹ́símánì,
and he was praying that, "My Father, all things are possible with you.
tó sì ń gbàdúrà pé bàbá mi, ohun gbogbo ló ṣeé ṣe fún yín.
If it is your will, let this cup pass me by."
Tó bá jẹ́ ìfẹ́ yín, kí ago yìí kó ré mi kọjá.
And there was no answer coming from heaven.
Ọ̀run ò dẹ̀ sọ̀rọ̀.
He said, "Nevertheless, let thy will be done."
Ó ní bẹ́ẹ̀ kú ṣe ní bá. Ẹ jẹ́ kí ìfẹ́ tí yín nìkan ni kí ó ṣe.
God could not bypass it. God could not bypass Calvary.
Ọlọ́run ò lè fi Káfárì sílẹ̀.
Calvary had to happen.
Káfárì gbọ́dọ̀ ṣẹlẹ̀ náà.
Because in the book of the Revelation, they already concluded it that when man fall, Jesus, you are the lamb, we are slain from the foundation of the world. So you will be the one to go and redeem them.
Torí ọ̀rọ̀ ìwé Bíbélì sọ nínú ìfihàn wípé nígbà tí ènìyàn ṣubú, Jésù ní ọ̀dọ́ àgùntàn tí a pa láti yí ayé ẹ̀dá padà.
Because he had been slain from the foundation of the world.
Torí pé Àgùntàn yìí a ti pa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa.
It was not a situation that can be rewritten.
Kò ń ṣe nǹkan tí a lè tún kọ.
Because forever the word of God is settled in heaven.
Torí ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láéláé ni.
Because of that, he had to go through Calvary.
Nítorí eléyìí, ó ní láti lọ Calvary.
Because Calvary was an altar.
Torí pé Calvary jẹ́ pẹpẹ kan fúnra ẹ̀.
The cross itself is an altar.
Àgbélébù jẹ́ pẹpẹ kan fúnra ẹ̀.
And Jesus is the sacrifice on that altar.
Jésù dẹ̀ ní ìfarajì ìrúbọ tó wà ní orí pẹpẹ yẹn.
Ìrúbọ. In the name of Jesus.
Lórúkọ Jésù.
May you catch this revelation this afternoon.
Kí Ọlọ́run ṣí ẹ lójú sí ọ̀rọ̀ yìí lónìí.
If God cannot avoid it,
Tí Ọlọ́run ò bá lè ṣaláì máa ṣe é,
that he had to raise up that altar
tó dẹ̀ gbọ́dọ̀ gbé pẹpẹ yẹn dìde,
and he had to sacrifice his only begotten son
tó dẹ̀ ní láti pa ọmọ rẹ̀ bíbí rẹ̀ nìkan ṣoṣo
for the redemption of humanity.
fún ìràpadà ènìyàn.
What do you think God is telling you about your prayer altar?
Kí ló wá rò pé Ọlọ́run sọ fún ọ nípa pẹpẹ àdúrà tiẹ̀?
Your prayer altar is a place of sacrifice.
Pẹpẹ àdúrà rẹ jẹ́ ibi ìrúbọ.
It's a place where you sow your time in prayer.
Ibi tá a ti ń lo ìgbà nínú àdúrà ni.
It is a place where you crucify your body.
Ibi tá a ti ń gbé ara wa sórí àgbélébùú ni.
It is a place where you crucify your flesh.
Ibi tí a ti ń gbé ẹran ara kọ́ sórí àgbélébùú ni.
It is a place where you pray and contact heaven.
Ibi tí a ti ń gbàdúrà láti ní ìbáṣepọ̀ pẹ̀lú ọ̀run ni.
It is a place where you alter things.
Ibẹ̀ la ti ń yí ohun padà.
It is a place where you alter things.
Ibẹ̀ la ti ń yí ohun padà.
When the enemy come in like a flood, it is a place where you contact the heavenly spirit to lift up standard against them.
Tí àwọn ọ̀tá bá wá bí omi ńlá, ibẹ̀ la ti ń pè ẹ̀mí ọ̀run láti dìde sí wọn.
Makelebo Sebaya, my dear brothers and sisters, I want to encourage you to wake up in the place of prayer.
Arákùnrin àti arábìnrin, mo sọ fún yín, ẹ jí dìde níbi àdúrà.
I want your spiritual battery to be charged this evening.
Ẹ jẹ́ kí bátìrì àdúrà yín kó gba iná lónìí.
I want you to wake up the way you used to pray.
Ẹ dìde bí ẹ ṣe máa ń gbàdúrà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
I want you to fast the way you used to fast.
Kí ẹ bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ bí ẹ ti ń gbàdúrà gbàwẹ̀ tẹ́lẹ̀.
Because the wicked are getting more wickedly.
Torí àwọn ènìyàn búburú wọ́n burú sí ni.
The wicked are getting more wickedly.
Àwọn ìkà wọ́n ní ìkà sí ni.
But the righteous are sleeping.
Ṣùgbọ́n àwọn olódodo ń sùn.
The righteous are sleeping.
Àwọn olódodo ń sùn.
The righteous are sleeping.
Àwọn olódodo ń sùn.
The Bible said the entire globe, the entire creature,
Bíbélì sọ wípé gbogbo ohun tí Ọlọ́run dá,
they are crying unto God in the earnest expectation of the manifestation of the sons and daughters of God.
wọ́n ń ké sí Ọlọ́run ní ìrètí fífihàn àwọn ọmọ Ọlọ́run. Fífihàn àwọn ọmọ Ọlọ́run.
They are waiting for you to come up.
Wọ́n dúró ká dìde.
The earth is decaying.
Ayé yìí ó
Wickedness is increasing.
ìkà ń pọ̀ sí nínú ayé.
Bloodshed is increasing.
Ìwà búburú pọ̀ nínú ayé.
Killing and kidnapping is increasing.
Ìpànìyàn àti ìgbénìyàn ó pọ̀ nínú ayé.
Prostitution and wickedness are increasing.
Ìwà àìmọ́ gbogbo ń pọ̀ sínú ayé.
Immorality is on the increase.
Ẹ̀ṣẹ̀ ẹran ara pọ̀ sí nínú ayé.
And the love of men is waxing very cold.
Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ń di tútù sí.
Oh, the Lord wants us to wake up.
Ọlọ́run fẹ́ ká dìde.
He wants us to pray corporate prayer.
Ọlọ́run fẹ́ ká gbàdúrà gbàgbọ́.
He wants us to bring down the revival.
Ó fẹ́ ká mú ìsọjí sọ̀kalẹ̀ wá.
That revival that will usher in our Lord and Savior Jesus Christ.
Ìsọjí tó máa gba Jésù wá padà.
The kind of revival that will shake the earth to its core.
Ìsọjí tó máa mì ayé tìtìtì.
The kind of revival that the power of God will be seen on earth again.
Ìsọjí tó máa jẹ́ kí agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé.
The kind of revival that will set the church on top again.
Ìsọjí tó máa mú kí gbogbo ìjọ dìde.
Oh, the kind of revival that will cause heaven to come down on earth.
Ìsọjí tó máa jẹ́ kí ọ̀run wá sínú ayé yìí.
This is the prayer that we need now.
Èyí ni àdúrà ta nílò ní báyìí o.
My dear brothers and my dear sisters, you must raise up your prayer altar.
Arákùnrin àti arábìnrin, ẹ gbọ́dọ̀ gbé pẹpẹ àdúrà dìde o.
Ah, everything is working to take away your time.
Gbogbo nǹkan ni èṣù ń ṣe láti gbà àkókò wa.
Your business is taking away your time.
Iṣẹ́ ń gbà àkókò.
Your career is taking away your time.
Iṣẹ́ ọwọ́ ń gbà àkókò.
Your marriage is taking away your time.
Ìgbéyàwó ń gbà àkókò.
Your children are taking away your time.
Àwọn ọmọ ń gbà àkókò wa.
Everything is taking away your time.
Ohun gbogbo ló ń gbà àkókò lọ́wọ́ wa.
The only thing you don't have time for anymore
Àwọn nǹkan tẹ́ ẹ̀ ní àkókò fún mọ́,
is prayer and God.
òun ni àdúrà àti Ọlọ́run.
You will come late to church.
Wà á pẹ́ wá sí ṣọ́ọ̀ṣì.
And you want to leave before they even finish the church.
Ẹ dẹ̀ fẹ́ tún tètè kúrò ńbẹ̀ náà.
Because you have another work, another job to report to.
Torí ẹ tún níṣẹ́ míì tẹ́ fẹ́ lọ ṣe.
The enemy is making it more tough.
Àwọn ọ̀tá wọn ń jẹ́ kó nira.
It's making it tougher for any family to survive on one job.
Wọ́n mú kó le koko fún ẹbí kọ́lé máa ṣàṣeyege.
It's making it tougher.
Wọ́n mú kó le koko.
It's making people to become slaves to themselves.
Ó ń sọ àwọn ènìyàn di ẹrú sí ara wọn.
They become slaves of themselves.
Wọ́n di ẹrú ara wọn.
They don't have time for God anymore.
Kò sí àkókò fún Ọlọ́run.
Any pastor that is preaching 25, 30, 45 minutes preaching,
Àwọn pásítọ̀ tó ń wàásù 25 minutes.
While he's preaching his prayer, they will be walking out of the church one by one.
Bó ṣe ń wàásù, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí rìn jáde nínú ìjọ.
Because people are going to work.
Torí wọ́n ń lọ bí iṣẹ́.
There used to be a time that there are early morning services in churches.
Ìgbà kan wà nígbà kan rí tó jẹ́ pé Àkókò ìsìn àárọ̀ kùtùkùtù ó wà.
There are evening services in church.
Ìsìn ìrọ̀lẹ́ tún wà.
As a matter of fact, there are people that go to church in the middle of the afternoon at their lunchtime to just go and pray.
Àwọn kan ìgbà yẹn náà, àwọn kan á tún lọ sí ṣọ́ọ̀ṣì lọ́sàn-án láti lọ gbàdúrà.
But you hardly see those things today.
Ṣùgbọ́n gbogbo ẹ ti ó ti pòórá báyìí.
Wherever you see them today, you know those are committed ones.
Ibi tẹ́ ẹ bá ti rí wọn lónìí, ẹ mọ̀ pé àwọn tó fi ara wọn jì fún Ọlọ́run ni.
Those are the ones that are totally sold out for God.
Wọ́n wá wọ́n fara jì pátápátá fún Ọlọ́run.
That are not chasing after the mundane things of this world.
Wọn ò máa lé ohun asán ayé yìí.
But they are very, very scarce.
Ṣùgbọ́n wọ́n kéré, wọn ò pọ̀ rárá.
My dear brothers, my dear sisters, will the earth ever know that you passed through?
Arákùnrin àti arábìnrin, ṣé ayé yìí á mọ̀ wípé o tiẹ̀ gbàbí kọjá rí ṣá?
Will this earth ever recognize that among the great that passed through the face of the earth that you are, will the earth ever know that you are one of them?
Ǹjẹ́ ayé yìí á lè kà wọ́n wípé o wà lára àwọn tó tóbi tó gbayé yìí kọjá rí?
Will you leave this planet better than you made it?
Ṣé wàá mú àyípadà rere bá ilé ayé yìí kò?
Or you are going to help contribute to the decadence we see on earth today?
Àbò máa fi kún gbogbo wàhálà ayé yìí?
Are you the Joshua of your family?
Ṣé wọ́n ní?